Ibi orí bá gbé ní lọ, ẹsẹ̀ kò ní ṣàìrébẹ̀ láéláé, nítorí orí ló mọṣẹ́ àṣelà láyé. Bá a sáré títí tí kádàrá ò ní ṣaláìṣẹ́ mọ́ wa lára. Àyànmọ́ ti mú mi pàdé òtítọ́. Adékúnlé gangan ni mò ń bá sọ̀rọ̀. Borí bá fẹ́ gbé ni, a máa gbáwòrè lákòóní. Báyé bá sì fẹ́ yẹ ènìyàn láyé, a máa gbé ní pàdé olùbámọ̀ràn tó dáńgádíá. Nítorí àìrẹ́ni bálà ọlà kì í yá, orí ti gbé mi pàdé òdodo, ó ní dandan kí n bá Adékúnlé lọ. Adéìtẹ́ òsì ní tẹ́lọ́lá olúwọba mi àláùrà. Adékúnlé Adéìtẹ́, ẹni Èdùmàrè bá ń fẹ́ ebó gangan làwọn ènìyàn fẹ́, ẹni Elédùmarè bá yọ́nú sí ebó gangan làwọn èèyàn wárí fún. Olúwa ọba mi fẹ́ ọtán, torí ẹ̀ lọ́mọ aráyé ṣe ń wárí fún ọ káàkiri. Inú kan pẹ̀lú òtítọ́ ló kúkú fi bá gbogbo àlò, kì í ṣọ̀rọ̀ àwàdà. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rẹ́rìn kápá rẹ́rìn, tọmọ bá dára tán ó yẹ ká fọhùn káráyé ó gbọ́. Látọjọ́ tèmi Àṣàmú ti gbọ́njú, ń ò rẹ́ni tó kó ni mọ́ra bíi tọmọ ìyá àjẹ́ láéláé. Bó ti ń ṣe fónílé, a máa ṣe fàlejò, a máa kó gbogbo ọmọ wẹ́wẹ́ mọ́ra pátá korongodo. Inú rẹ̀ ṣọ̀wọ́n kò wé ṣènìyàn. Tá a bá tún ní ká dá sílẹ̀ lórí àṣà, Adékúnlé Adéìtẹ́ ò gbẹ́yìn rárá. A máa ṣojú ọmọ Yorùbá níbi gbogbo lọ́nà kọ̀nà lọ́jọ́kọ́jọ́. Bó tilẹ̀ jẹ́ pé àárín àwọn èèbó ní ń gbé, kò jẹ́ fọwọ́ sí júwe lé bàbá wa lọ́jọ́ gbogbo. Akósídà ń sí kí òun pẹ̀lẹ́ tí ajá. Adékúnlé mọ ìlẹ̀kẹ̀ l'Amẹ́ríkà. Adékúnlé ọmọ wọn nílùú Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ Ìrẹ́nìwà, Ìjẹ̀bú alárè, ọmọ alágẹmọ òfí wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ alọ́wọ́ ńlé kóyìnbó tó kówó dé, òyìnbó dé tán owó ọ̀tún pọ̀ sí. Ọmọ apẹ̀tù àìràmàṣà, ọmọ adégbó ilédì láì ṣàwòkáwo, àgádágodo méjì tí ò finú wọn ra wọn, ọmọ àṣejìnà òkòrò ògbìn tó dódò lẹ́wù tó tú wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ń gbẹ̀, ọmọ olúwẹ̀rà àyídá, ọmọ ògbókó gbààlà, ọmọ ṣọ̀tẹ̀gbádé bàbá ẹ̀, olówó tó jẹ méjì pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ó jọba tán nílùú Ìjẹ̀bú, ó tún jẹ dàgbúrèwé ti dọ́wà. Adékúnlé kòwé, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀, èdè bàbá èdè, sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ń wò kí wọ́n tó sọ̀rọ̀, pèdèpèdè tí gbogbo pèdè ń wò kí wọ́n tó pèdè láyé, gbìngbìnìkì ọ̀rọ̀ tó finú rẹ̀ ṣe bùgbé, kàbìtì ọ̀rọ̀ tó fàtàrí rẹ̀ ṣe yẹ̀wù, èyí tó bá gbàgbé àrùn àrùn létí. Àgbàrá òjò ní gbé wọn pàdé ìwọ Adékúnlé gangan lọ́jọ́ gbogbo ni, nítorí ó ti jọrọ̀, ó ti mọ̀rọ̀, ó sì gbọ́rọ̀ mì láyé. Ìwọ gangan lọ̀rọ̀. Adékúnlé ọ̀rọ̀ gbénú ọmọ ojora bíi ti ọ̀gẹ̀dẹ̀. Adékúnlé gangan lákẹ́ kókó kọ́lọ́rọ̀ ò gbọ́, tọ́lọ́rọ̀ ò bá gbọ́ kí ni baba ńlá baba lọ́rọ̀ ó fi baba Adékúnlé ṣe. Ńlẹ́ o, ọmọ ìyá súnú àpèdè àrà, ewé a máa jẹ́ àṣàjẹ́ ògùn, ọmọ ewé, ọmọ ewé gbogbo kìkìdá ògùn, ọmọ òṣò ògùn ṣe múnimúni, múnimúni jẹ́ ògùn jẹ́, ó ṣe múnimúni tán ó tún wá ṣe ewégbèmí, ewégbèmí ń jẹ́ bẹ́ẹ̀ ni ògùn jẹ́, ọmọ ògùn tí ò jẹ́ ewé rẹ̀ lókùn kan nílé baba tó bí ọlọ́mọ. Ńlẹ́ o, ọmọ ìyálóde ìsíwọ̀, ìṣíwọ̀ nípẹ̀tù àdó, ọmọ apẹ̀tù àìràmàṣà, ẹni tí ò bá má ìràmàṣà, ẹni kí wọ́n fọwọ́ jóná bóyá ń jó ní àbí òjò èèyàn. Adékúnlé ti dé o, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ dé. Adékúnlé dé, bẹ́ẹ̀ ni èdè dé. Kàbìtì ọ̀rọ̀ látọrí ìtẹ́mímọ́ wá tó sọ̀kalẹ̀ sí ọ látàrí ọmọ Adékúnlé Àrẹ̀mú kọ́, ọmọ ìyá súnú àpèdè àrà, ọmọ ọlọ́ta gbóná, ọmọ balùmọ̀ òrìṣà òkè, ọmọ òkòrògbìn olórí mẹ́kùn, ọmọ adọ́gbajálẹ̀ bí ìrù ẹṣin. Adékúnlé ti dé o, Àrẹ̀mú kọ́, pẹ́pẹ́yẹ ńlá tó lọ sóde àṣàǹgùlù ló wọlé dé. Ògé ògé ti dé, ẹ wálé eré kẹfògé sí. Àrẹ̀mú kọ́ káàbọ̀, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kò wé. Adékúnlé ooo, ikú rẹ̀ àjọkú, bẹ́ẹ̀ ni àwẹ̀ rẹ̀ àjọgbà, ò ní sorí burúkú, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe. Ẹ tó bá ní ọmọ àlọ́ lórí dé bá lọ́lẹ̀ lẹ́dùnmọ́rì ọba. Gbogbo ẹ tí ń bá fi kú wọ́ kiri onítọ̀hún ó ṣòfò dànù. Gbogbo ìṣẹ̀dá ènìyàn tó ń rokúrú ọ̀, irú onítọ̀hún wò ní kádùn, nítorí ìgbà ẹ̀kan ní káwọ́ ti lé igba lámọ̀ ní káwọ́ tẹ̀gbẹ́ ògiri oko. Tó bá dọ̀là akọ̀lá dọ́dọ̀ ọ̀la òní tán láíláí, tágùnrin bá gbó nínú igbó ọjọ́ ikú rẹ̀ yóò yẹ̀. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi nínú igbó àforí ara rẹ̀ gbé ní. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé kódà fi nu ara rẹ̀ ni. Òkèrú tó bá derú àfojúkérú ọ̀hún, torí tàkùn tó ní kẹrin mágòkè àlọ́ tó ń tẹni gangan ni wọ́n jọjọ́ ń lọ. Gbogbo ẹ̀ tí bá fi kú wá ọ kiri onítọ̀hún yóò ṣòfò dànù. Ọdẹ roko, ọdẹ pẹran, wọ́n ní ẹran kí lọdẹ pa, ọdẹ ló ń pẹran òkété, ó yá kíkú àtàrùn orí ọkété. Ọdẹ roko, ọdẹ pẹran.
Wọ́n ní ẹran kí lọ́dẹ pa, ọdẹ tún lòun pẹran ọ̀wàwà. Kí bùkún Olódùmarè ọba mi ó wá orí. Ó kù díẹ̀ kẹ́yìn pọ́n lórí, bẹ́ẹ̀ ni kò ní pọ́n lórí. Ó kù díẹ̀ kí ìwé ẹtú tó fọn kò lè fọn. Òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹni lẹ́sẹ̀ fi ń pàkó tó wà lójú ọ̀nà. Ọdún òní dún kíkọ́rọ́pọ̀ má sọmọ dànù. Ìkọ́ òní kékukéku má lè rìn nínú igbó. Ìkọ́ òní kẹ́jákẹ́já má lè wẹ̀ nínú ibú. Ìkọ́ òní kẹ́yẹ kó má lè fò lójú ọ̀run. Ẹni tó bá dènà dì ọ́ dandan ni kí wọ́n sunkún àbámọ̀. Tó wọ́n lè máa fẹ́ bí léèrè wípé talẹ̀ tó ti ń kọrin ewì sétí ẹ̀yin olóríire. Ẹ máa bá mi wí fún wọn wípé abẹ́rẹ́ ọláhùn gangan lòbí ń jẹ́. Olúwa fẹ́ràn mi gangan tèmi. Wọ́n tún máa pè mí láṣàmú ṣẹnu ṣámúṣámú àbọ̀mí rè ó Olódùmarè tó mẹ́tò.